Ariwo ìbànújẹ́ ó tún ti já wọ agbo àwọn amúlùúdùn lórílẹ̀‐èdè yìí o, pàápàá àwọn olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú bí gbajúgbajà obìnrin olórin fújì nni tó jẹ́ ọ̀kan lára àwọn àgbà olórin fújì lórílẹ̀‐èdè yìí, ìyẹn Queen Olúṣọlá Àpèkẹ́, ẹni tó pè yàn mọ̀ sí Lady Mandela, bó ṣe jáde láyé o. Ṣùgbọ́n táwọn ọ̀rẹ́, ẹbí, ará, ọ̀rẹ́ àti àwọn olórin fújì kan tí wọ́n ń sọ̀rọ̀ sí àwọn gbajúmọ̀ olórin fújì, pàápàá ààrẹ ẹgbẹ́ onífújì Alhaji Sikiru Ayinde, ẹni tó pè yàn mọ̀ sí SK Sensation, tàbí kò lọ títí, nítorí pé wọn kò tiẹ̀ ṣe bíi pé wọ́n gbọ́ ikú màmá náà. Bẹ́ẹ̀ ni wọn kò ṣe wọn kó ipa kankan tó yẹ ká kó nípa bí obìnrin náà bó ṣe kó ipa takuntakun nínú ẹgbẹ́ onífújì lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe gbọ́, ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 24 oṣù kẹta, ìní Lady Mandela tí wọ́n ló ti ń kọrin láti nǹkan bí 30 ọdún sẹ́yìn inú mà jáde láyè, tó sì jẹ́ pé ilé ẹ̀ tó kọ́ sí agbègbè Love Estate lọ́nà Ìtẹ̀lẹ̀, ìyẹn níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, ìní wọ́n sìnkú ẹ̀ sí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé yàtọ̀ sí pé Queen Olúṣọlá Àpèkẹ́, ìyẹn Lady Mandela, tó tún jẹ́ oyè yèyé ọba fújì, ó ti ń kọrin tipẹ́ tó sì jẹ́ ọ̀kan lára àwọn àgbà fújì. Àgbọ̀ pé ipa tó ń kó lókè nínú ẹgbẹ́ fújì ìyẹn Fuman National Exco, wọn ní kò kéré rárá o. Èyí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ sí SK Sensation àti àwọn ẹgbẹ́ onífújì wípé kì í ṣe irú obìnrin náà ló yẹ kó kú, kí ẹnikẹ́ni má gbọ́, kí wọ́n sì má tiẹ̀ ti lọ ṣàbẹ̀wò sí àwọn ọmọ ẹ̀ tàbí ṣe ohunkóhun lórúkọ ẹgbẹ́ fújì fún àwọn mọ̀lẹ́bí tó fi sílẹ̀ sáyé lọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé rẹ́kọ̀dì bíi mẹ́rin ìní Lady Mandela ṣe, bẹ́ẹ̀ ni kò sí gbajúmọ̀ àgbà olórin fújì tí ò mọ obìnrin náà bí ẹni mowó. A gbọ́ wípé Lady Mandela, àwọn ọmọ ẹ̀bí méjì làwọn náà ń kọrin o. Ìyẹn ọ̀kan tó mú ọwọ́ ẹ̀ tó ń kọrin fújì tí wọ́n pè ní Princess Adéọlá Àròsọ, eléyìí tí ẹjọ́ yèyé oge fújì ọ̀gá ńlá, ìyún ọmọ Lady Mandela. Bẹ́ẹ̀ lọmọ ẹ̀ ọmọkùnrin míì ń kọ orin tàkasúfèé tí olóyìnbó ń pè ní hip hop, òun ni wọ́n sì ń pè ní Famous Azonto lédè Àwórì, èèyàn pé ó ń fi èdè Àwórì ó fi ń kọrin hip hop. Ọmọ bíbí ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹni Lady Mandela. Bẹ́ẹ̀ ló jáde láyé lẹ́ni ọdún 64, 64 years of age. Ṣùgbọ́n di àsìkò yìí, kò tí ì sí gbajúmọ̀ olórin fújì tàbí ọ̀kan lára àwọn ẹgbẹ́ onífújì tí wọ́n ló jìyà fún tó kópa nínú ìpàdé ẹgbẹ́, tó ṣàbẹ̀wò sí ilé ẹ̀ tàbí ṣe nǹkan fún àwọn mọ̀lẹ́bí ẹ̀, tó sì jẹ́ pé ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday tí í ṣe ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹta yìí, ìní wọn yóò ṣàdúrà fìdáù, ìyẹn àdúrà ọjọ́ kẹjọ, nílé ẹ̀ tán sìnkú ẹ̀ sí lágbègbè Love Estate ní Ìtẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn.